Ọlọ́run a dúpẹ́, gbọpẹ́ wa, gba ìyìn wa, bá wa sọ̀rọ̀ lónìí, fira rẹ̀ hàn wá, yà wá lẹ́nu, gbà wá là, ṣàánú wa ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah dáadáa. Ẹ jókòó kó má ṣe sí ariwo níbikíbi. Kọ́ríńtì kejì orí 11. Kọ́ríńtì kejì orí 11. Mo máa kà á fúnra mi láti ẹsẹ̀ ìkẹta. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí pé ní ohunkóhun, gẹ́gẹ́ bí ejò ti tan Éfà jẹ nípasẹ̀ àrékérekè rẹ̀, kí a má ṣe mú èrò ọkàn yín bàjẹ́ kúrò nínú inú kan àti ìwà mímọ́ yín sí Kristi. Nítorí bí ẹni tí ń bọ̀ wá bá ń wàásù Jésù mìíràn tí àwa kò ti wàásù rí, tàbí bí ẹ̀yin bá gba ẹ̀mí mìíràn tí ẹ̀yin kò ti gbà rí, tàbí ìhìnrere mìíràn tí ẹ̀yin kò ti tẹ́wọ́ gbà, ẹ̀yin ìbá ṣe rere láti fi ara dà á. Nítorí mo ṣírò rẹ̀ pé èmi kò rẹ̀yìn ní ohunkóhun sí àwọn àpọ́stélì gíga gíga náà. Ibi tí mo kà yìí ni n ó ti sọ̀rọ̀ ní gbogbo ìpéjọpọ̀ ọdún yìí. Lónìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí Jésù mìíràn, another Jesus, Jésù mìíràn. Mo sì ń bá yín sọ̀rọ̀ yìí tẹ̀rùtẹ̀rù, tìfòyà tìfòyà. Kí ló dé mẹ́rù bà mí? Gẹ́gẹ́ bí àpọ́stélì Paul ṣe kọ́ sí àwọn ará Kọ́ríńtì, ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé original ti kúrò nínú yín, kó má jẹ́ fake ló gbé lọ́wọ́ báyìí. Sọ mọ̀ pé ìgbàgbọ́ 20 ọdún kò tẹ́sù mú kọ́. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé ẹsẹ̀ rẹ ti yẹ̀ kúrò lórí ìpìlẹ̀ tá a fi ẹsẹ̀ rẹ lé. Bóyìnbó bá kí ọ pé how are you, mọ̀mọ́ ti sọ fún ìgbà kan pé òyìnbó ọ̀mọ̀ kí ọ. Ìbéèrè pàtàkì lòyìnbó ń béèrè lọ́wọ́ rẹ pé tọ́ mo rí ọ lálẹ́ àná, mọ̀mọ́ bó ṣe wà. Ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti mọ́, wọn mọ tó ṣẹlẹ̀ sí ọ láàrin òru. Àbà ṣe bá arẹ́ lòmíì tó dòkú kílì ò tó mọ́ pàápàá. Tí n bá wá rí ọ láàyè láì mọ ìrírí tó là kọjá láàrin òru, n ò ní bọ́ sọ̀rọ̀ títí n ó fi mọrú ipò tó wà láàárọ̀ yìí. A ò ààyò, báwo ló ṣe dà báyìí? Báwo ló ṣe rí lọ́wọ́ lọ́wọ́ báyìí? Ẹ̀yin ọkàn sọ pé fine thank you, tó yìnbó dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ ju fine thank you lọ. Ẹlòmíín wà tí ẹ̀ tó tán rẹ̀ jẹ kò fine kankan kankan ò fine pẹ̀lú ẹ o, ṣùgbọ́n ti di slogan, ọkàn ti di ọ̀rọ̀ ẹnu lásán. Ẹ̀yin ará, ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé ejò ti tan ìwọ náà jẹ bó ṣe tán Éfà. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé o ti kó nu páńpẹ́ ayé. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé orúkọ rẹ ti sọnù nínú ìwé ìyè tí o sì mọ̀. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé ọ̀run ń ṣọ̀fọ̀ lórí ẹ tí wọ́n sì ń jó tó ń yọ̀ tó ń sàríyá. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé àwọn ọ̀run wọ̀ tẹ̀dùntẹ̀dùn, wọ́n mírí pé àwọn sọnù gbàá, tí wọ́n sì ń gbé Bíbélì kiri, tó sì ń lọ ṣọ́ọ̀ṣì, tó sì ń gbàdúrà. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé ẹsẹ̀ rẹ ti yẹ̀. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé ẹ̀mí tó wà nú ẹ tẹ́lẹ̀ ò sí ń bẹ̀ mọ́. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé èṣù ti tàn ọ́ jẹ pẹ̀lú gbogbo tí ń lọ́nu ayé. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé Jésù mìíràn lọ tẹ́wọ́ gbà báyìí, tọ́ra àwọn ló wà lóde báyìí. Ẹ̀yin ará, bí ẹnìkan bá sọ pé ìgbàgbọ́ ò rí báyìí.
Tí ẹnìkan bá sọ fún mi pé ìjọ ó dà báyìí, tí ẹnìkan bá sọ fún mi pé báyìí ni nǹkan ó ṣe rí lẹ́yìn 40 ọdún tàbí lẹ́yìn 50 ọdún, ó yà mí lẹ́nu. Ẹ wo, yóò ṣòro gbàgbọ́. Èmi gba Jésù ní 1980 April. Àsìkò tèmi gba Jésù, ìjọ ò pọ̀ tó báyìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run ò pọ̀ tó báyìí, orí òkè kò pọ̀ tó báyìí. Ṣùgbọ́n lónìí, mo wá wo gbogbo ẹ̀ káàkiri, inú wa ń dùn, ayọ̀ wa ń kún. Mo wàásù níbì kan, mo sọ fún ọ nípa ariwo ẹkún àti ariwo ayọ̀, méjèèjì ti papọ̀ mọ́ra wọn. Ṣẹ́rẹ́yìn ọ̀dọ́ ọ̀sìn, ẹ̀yin tí ẹ ti ẹ̀ ń bí báyìí, ẹ̀ bá gbàgbọ́ láyé. Ṣe fẹ́ gbòòtọ́? Ẹ̀ bá gbàgbọ́ pa ohun tẹ́ ẹ bá lẹ̀ ń ṣe. Ẹni Ọlọ́run bá yọ́nú yín, tó bá jẹ́ pórí bàbá tó nígbàgbọ́ nú bí, kó tètè káàtì ìgbàgbọ́ látọ̀dọ̀ bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ rẹ́fẹ̀rẹ̀ náà ti ya ìyàkuyà dànù ayé. Ẹ ti rí bàbá wọn náà sí, ẹ ti rí ìyá wọn sí. Ẹ̀yin ará, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tẹ́ ẹ jókòó, ń rò pé ẹ bá gbàgbọ́ láyé pàà. Látijọ́ obìnrin wọ ṣòkòtò, ṣùgbọ́n wọn ẹ̀ wá church. Àwọn oníṣòkòtò yẹn ló di prophetess báyìí. Àwọn ni lady evangelist, àwọn deaconess nínú church, àwọn ló ń darí agbo, àwọn ni aya bishop, ìyàwó archbishop, àwọn ni ìyá yáàdì, àwọn ni ìyá ní strẹ́dì báyìí. Ẹ gbọ́, ìgbàgbọ́ ìmọ̀ sọ̀rọ̀ ẹnu lásán, kì í mọ̀ ṣe wàásù náà ń pè ń gbàgbọ́, ìgbé ayé mọ̀ ní ń pè ń gbàgbọ́. Tí a bá pè ọ́ ní Kírísítíẹ́nì, má dáhùn tí Kírísítì ó bá jẹ́ ìpìlẹ̀ ayé ẹ̀. Nítorí pé ká tó pe Kírísítíẹ́nì, Kírísítì la kọ́kọ́ pè. Ẹni tí Kírísítì ó bá sínú ayé ẹ̀ kò lẹ́tọ̀ọ́ láti dáhùn tí wọ́n bá pè ní Kírísítíẹ́nì. Ẹ̀yin ará, wàhálà wà o. Ẹ̀mẹ̀rún tí ń bà mí, ẹ̀rù tí ń bà mí fúnra mi àti fún ọ ni pé ká má dẹnu bodè ká tó gbóòótọ́. Ẹ sì máa wò ó, ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́ ẹ sì jókòó tẹ́ ń gbọ́rọ̀ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí n bá wàásù gbà mí, màá máa wojú àwọn ọmọ ìjọ pé tí mò ń sọ lè lára wọn. Màá wá jẹ́wọ́ fún wọn pé kò sí lé o. Ẹ ń bá tọ̀run àpáàdì wò nù yín, tọ́ ọ bá débi ọ mọ̀ pé ọ̀run àpáàdì le ju tí mò ń sọ yìí lọ. Wo, tí ọba ń gbọ́ nípa ọ̀run àpáàdì, bọ́ bàtà ẹsẹ̀ rẹ kó o fi erégé tàbí kó káwọ́ mọ́rí kó o máa sun ẹkún. Gbogbo ẹkún tó o bá fẹ́ sun, sun láyé o. Ọgbọ́n tó o bá mọ Ọlọ́run bẹ́ẹ̀ bí Ọlọ́run láyé. Wo, tó o bá mọ àdúrà gbà, gbàdúrà kó o kú sórí àdúrà, ọ̀dẹ̀ bẹ̀tà. Máa gbọ́ o, kò sí ẹ̀bẹ̀ lọ́run, kò sí àdúrà lọ́run, kò sí àánú lọ́run. Ọjọ́ kan Ọlọ́run sọ fún mi, ó ní àwọn òkú oyè ṣàánú fókù, alààyè ló máa ṣàánú ẹ̀. Tó náà tó bá nílò àánú, béèrè fún àánú báyìí. Nǹkan ti dojúrú káàkiri gbogbo òjò pátánú ayé àti gbogbo everything ti dàrú pátápátá, ó ti fọ́ yánkanyànkan, ó ti jóná bàjẹ́ pátápátá. Jésù mìíràn ló wà lóde. Ẹ̀yà ara, nígbà tí Jésù wà láyé nípa tara, àwọn tó ń jẹ́ Jésù ńgbà náà, àwọn 21 ni ẹ̀ ń jẹ́ Jésù nígbà Jésù kan wà láyé. Ṣùgbọ́n Jésù tiwa ní ẹ̀ ń pè ní Jésù ti Násárẹ́tì, nítorí pé òun nìkan ló wá láti Násárẹ́tì ní a fi ń pè ní Jésù ti Násárẹ́tì. Ìkànnù tó fi yàtọ̀ hàn. Ìkejì ni pé Jésù tiwa ní ẹ̀ ń pè ní Jésù Kristi, ní wọ́n fi Kristi kún tiẹ̀. Ìtumọ̀ Kristi ní Mẹ̀sáyà tàbí olùgbàlà tí à ń retí. Ṣé ìwọ ni Kristi náà àbí a máa retí ẹlòmíràn? Kristi, ẹ ti retí Kristi kí Kristi ò tó dé. So Jésù ó kọ tẹnikẹ́ni ń sọmọ ni. Nígbà náà tó o bá dẹ̀ kíyèsí títí dòní náà, àwọn kan sì ń jẹ́ Jésù, ọkàn jẹ́ pé ẹ̀rù ní ń bà wá láti jẹ́ Jésù. Máa gbọ́ o, ẹ̀ ń bá sì jẹ́ Jóṣúà, ìtumọ̀ kan náà ni Jésù àti Jóṣúà, tí Olúwa ní ìgbàlà. Ìtumọ̀ rẹ̀ náà, Olúwa ní ìgbàlà ní Jóṣúà. Torí náà Fi ọkàn wípé àwọn tí ń jẹ́ Jésù pọ̀ ńgbà náà, ṣùgbọ́n Jésù tiwa ni Jésù ti Násárẹ́tì. Má gbàgbé pé ẹnìkan ti ẹ wà tí wọ́n ń pè ní Élímà Oṣó, wọ́n tún pè ní Bá Jésù. Bá Jésù ṣe rí ọ̀rọ̀ tí wọ́n pè ní bá yẹn, ọmọ ló túmọ̀ sí. Yẹn ni pé Jésù ní bàbá Élímà Oṣó, Jésù ní orúkọ bàbá tó bí, ìtumọ̀ ẹ̀ nù. Ìtumọ̀ rẹ̀ nù bá Jésù, ọmọ Jésù, Élímà Oṣó, ọmọ Jésù. Jésù ń bàbá rẹ̀. So ti yẹn báyìí o, kò sì wá ya oṣó. Náà ẹ wá gbọ́ bó ṣe wà máa náà lọ́wọ́ àná ìsìn. Ẹ̀yin ara, tẹ́ bá kíyèsí dáadáa, ẹ wo ọ̀rọ̀ tẹ́ ń pè ní Bátímíù, tẹ́ ń pè ní Bátímíù, ọ̀rọ̀ tẹ́ ń pè ní bá yẹn, Bátímíù gan kọ́ lórúkọ afọ́jú yẹn, ìsorúkọ rẹ̀ nu. Wọn àmọ́ orúkọ ẹ̀, orúkọ rẹ̀ ò sínú Báíbù, ṣùgbọ́n wọ́n pè mọ́ bàbá rẹ̀. Bá túmọ̀ sí ọmọ, ọmọ Tímíù, bá Tímíù, bá túmọ̀ sí ọmọ Tímíù, yẹn ni pé afọ́jú yìí o, ọmọ Tímíù ni orúkọ rẹ̀ gangan wọn mọ́. Torí náà àwọn tí ń jẹ́ Jésù pọ̀ nígbà náà, kò sí àní-àní. Lónìí báyìí Jésù mìíràn làwọn ènìyàn ń gbà o, kì í ṣe Jésù ti Násárẹ́tì, kì í sì ṣe Jésù Kristi tíá. Ọmọdé tí mo fi ń wàásù yìí, mo fẹ́ kọ́ ọ yẹ ayé ẹ wò, kọ́ ọ yẹ ẹnu ẹ wò, kọ́ mọ̀ jẹ́ Jésù mìíràn nìwọ náà gbà tó rò pé o ti rí nǹkan kan gbà. Kọ́ mọ̀ jẹ́ pé Jésù sọ̀rọ̀ kan o nínú ìwé Mátíù orí 7, má wulẹ̀ jẹ́ bí alọ́jìnà ń sì lákòókò pọ̀, kọ́lẹ̀ ẹsẹ̀ 21 to 23. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ó wí fún mi ní ọjọ́ náà pé ó ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí lólúwa Olúwa ní ó wọlé ìjọba ọ̀run, bí kò sí àwọn tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ó wí fún mi ní ọjọ́ náà pé Olúwa Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ. Orúkọ rẹ̀ ní ẹ fi ń sọ tẹ́lẹ̀. Ó ní àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti pé ní orúkọ rẹ kọ́ la fi sí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ńlá. Ó ní èmi ó sì wí fún wọn pé èmi ò mọ̀ yín rí. Jésù fèèkì lẹ́gbà. Èmi ò mọ̀ yín rí. Jésù mìíràn lẹ́gbà, èyí ṣe mi. Lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ ń bá gba Jésù mìíràn kò lè bọ́ lọ́wọ́ ṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ará, mo wá ronú ọkàn pé ṣé Jésù ọmọ wọn ni kò ṣé ọmọ àpòrọ̀ ni kò mọ̀ wọn lóòótọ́, kò mọ̀ wọn. Jésù mìíràn tí mò ń wàásù fún yín lónìí, tí mò ń sọ̀rọ̀ rẹ̀ fún yín, mo fẹ́ kẹ́ ẹ kíyèsára lọ́dọ̀ rẹ̀ ni o. Kó kíyèsára lọ́dọ̀ Jésù mìíràn yìí ni o. Jésù tó gbòde báyìí báyìí tó ń ṣe àkóso ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ báyìí, kíyèsára Jésù tí àwọn èèyàn ń gbà lọ́wọ́lọ́wọ́. Sórí Jésù àtijọ́ òun, ẹ̀ ń bá gbà ọgbà tán yányán ni. Àìṣèbẹ̀wò wọn kan tó wá ṣọ́ọ̀ṣì. Sọ̀rọ̀ ẹ̀ ń bá gba Jésù tí à ń sọ òríjìnà àtinú Bíbélì yìí, ayé rẹ̀ ọmọ saragada. Kò ní sẹ́ni ìgbà míì wà kódà àìsẹ̀sẹ̀ ẹ̀kún ọlẹ́kọ̀ọ́ àtúnṣe tí wọ́n fi gbègbè sí àtúnṣe. Gbọ́ o, àwọn ni wọ́n máa ń sunkún sí pásítọ̀ lọ́rùn pọ́n fẹ́ ṣèrìbọmi àìlé wọn kiri. Gbọ́ mi yé o, àwọn wọ̀nyẹn gbóná. Nígbà jẹ́ pé òríjìnà Jésù ní gbénu wọn, wọ́n gbóná, wọ́n gbà, wọ́n máa ń sọ ìrere gbóná, ẹ̀ ń bá gbà ò lè tutù. Táyé rẹ bá rí bálabàla rádaràda ṣùgbọ́n tó ń gbé bẹ́ẹ̀lì kiri, kì í ṣe Jésù òríjìnà lọ́wọ́ àná ẹ̀, Jésù mìíràn ló gbà. Wọ́n wàá ṣàlàyé Jésù mìíràn yẹn fún ọ dáadáa. Mo fẹ́ kó o fojú inú wò ó pẹ̀lú Jésù ti Bíbélì, kó o wá tún wọnú ẹ̀ náà wò, ṣé èwo irú Jésù torí ọ wò pé irú Jésù wo lèmi wà. Máa gbọ́ wò, ọjọ́ kan sọ fún mi, ọjọ́ kan Ọlọ́run sọ fún mi, ọmọ tó Ọlọ́run sọ, ọlọ́mọ ó ní kò sẹ́ni tí ó gba Jésù nínú ṣọ́ọ̀ṣì. Ó ní gbogbo àwọn èèyàn ló gba Jésù. Ó ní lẹ́fù tó ń kálukú gbàdé ni. Ọlẹ́lòmíì ó gba Jésù débi ìgbàlà, ẹlòmíì ó gbà dọ́run, ẹlòmíì ó gbà débi owó, ẹlòmíì ó gbà débi aṣọ, ẹlòmíì ó gbà dọ́kàn, ẹlòmíì ó gbà délé, ẹlòmíì ó gbà débi iṣẹ́. Wàá gbọ́ o, ó ní ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbé ayé wa ń yí bíríbírí bí ìgbé ayé ọ̀gá, ọ̀gá tí ọ̀la sọ kankan lọ́rùn.
Aṣọ aláṣọ lọ̀gá gbà, alówó olówó léegun ọ̀nà. Bákan náà, sórí Jésù mìíràn yìí, tó bá jẹ́ pé lè èèyàn gbà, ó lè mọ tó ń tọ̀ lè ṣe. Ẹ ń bá gba Jésù tó tọ́ kó tó dọ̀dọ̀ rẹ̀ lọ́mọ tó lè ṣe. Sọ́ni bá gba Jésù yìí, yóò wà transparent. Inú rẹ̀, ọkàn rẹ̀ yóò ṣe saragada, yóò mọ kedere. Sọ̀rọ̀ náà tó gba Jésù gidi, wọ́n dùn darí nínú ṣọ́ọ̀ṣì. Àwọn gan lọ́mọ ọlọ́, àwọn gan làgùntàn. Sọ̀rọ̀ náà tó gba Jésù mìíràn, ewúrẹ́ pọ́nbélé ni ẹ́. Bíbélì ń bẹ lọ́wọ́ wọn o, ṣùgbọ́n ewúrẹ́ gidi, ewúrẹ́ gidi ni ẹ́. Kò sí tó ò lè ṣe. Sọ nínú ṣọ́ọ̀ṣì tí wọ́n bá ti gba Jésù mìíràn, jẹ́ sòdodo fún ọ, pásítọ̀ máa sọ̀rọ̀ sọ ni. Pásítọ̀ máa sọ̀rọ̀ sọ ni kó má bàa ṣẹ̀ wọ́n. Nínú ìjọ tí wọ́n bá jẹ́ pé Jésù mìíràn ni ẹ gbà, tí pásítọ̀ bá ya sọ̀rọ̀sọ̀rọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn onígbàgbọ́ ṣọ́ọ̀ṣì yẹn máa dà. Mo sì máa sọ ọ́ wípé ìgbàkúùgbà tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ̀rọ̀ sọ́wọ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀rọ̀kọ̀rọ̀ tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ sọ́wọ́ sọ̀rọ̀sọ̀rọ̀, yóò tá àmọ́ ẹ̀sìn bòmí, ìsọkúsọ ní ọjà sí. Ní ó fi di pé nínú ṣọ́ọ̀ṣì tó yẹ pé Jésù mìíràn ní ṣàkóso bẹ́ẹ̀, pásítọ̀ gbọ́dọ̀ kanjú abẹ́ǹkó wọn á láwọn ní fi ń wàásù. Ẹ̀yin ará, jẹ́ ká yẹ̀wò wọ́n fún ọ ní pọ́ìntì 12 láàrin àkókò díẹ̀ tó fi mọ ru Jésù tó gbà kọ́mọ̀jẹ̀ Jésù mìíràn ní gbénú ẹ̀. One, sórí Jésù mìíràn yìí, iṣẹ́ àmì àti ìyanu nìkan ló bá dé, kì í sọ̀rọ̀ gbàlà o. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nìkan ni Jésù mìíràn yìí bá dé. Wá chẹ̀kì Jésù nù ẹ̀. Kí lọ wá dé yìí? Kí ni ìwọ wá dé yìí? Àkàn wá Jésù kiri ń jọ sí nítorí pé wọ́n jẹ ó fún ọ lóúnjẹ ọ̀fẹ́ lánàá níbí àná. Ọwọ́ àdòní wọ́n wá. Ńgbà tí wọ́n wá débi tí ó ti fún ọ lóúnjẹ tán ọba, wọ́n béèrè bí ẹ̀dá kan bo ni ọ̀gá tó fún ọ lóúnjẹ ń bí lánàá. Bẹ́yìn náà bá a jọ jẹ́ ni àwọn náà bá a jọ wà níbi ìsọjí náà ni tá a jàjẹ́ yóò àjẹsẹ́kù tá a tó fi láì lọ́ba àgìdìrẹ́lẹ́ ẹ̀dá bọ̀ ọ̀gá yẹn ńlá ń béèrè à wọ́n ló ti tún lọ báyìí. Ẹjúwe fún wa, wọ́n bá tún wọkọ̀ rọ, wọn wọ kàn fẹsẹ̀ rìn gan ni, wọ́n fẹsẹ̀ rìn bílì sọ, wọ́n fẹsẹ̀ rìn lọ síbi tí Jésù wọ ọkọ̀ ojú omi lọ fẹsẹ̀ rìn lọ bẹ̀. Wọ́n sì kàn Jésù ńgbà dọ̀dọ̀ Jésù, ah ọ̀gá sà, ẹ ṣé àná, ah àdúpẹ́ gan o, ní wàá dùn gan, ayọ̀ wa kún. Àwa wò pé kí ni àti ẹ̀tún á ń lọ bí iṣẹ́ sí gan pàápàá. Ọ yẹ ká tá a bá tún wáyé kàn lónìí tòní yóò tún dé. Jésù ní ah ẹ tún wá mi dé yìí, ẹ torí ìgbàlà wa mi, torí oúnjẹ tẹ́ ẹ jẹ lánàá tẹ́ ẹ yó lẹ torí ẹ wá mi. Ẹ má wá mi nítorí tí ó ṣègbè, ẹ sì wá mi nítorí ìjọba ọ̀run. Kí á ní ẹ yìí. Nígbà tí wọ́n ti rí ibi tí Jésù ń dorí kọ ní ọ̀gá, àwa náà fẹ́ ṣe sí Ọlọ́run, ẹ ṣe sí Ọlọ́run, ṣe sí Ọlọ́run nìkan, ẹ yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ fẹ́ ṣe sí Ọlọ́run, ẹ rí mírèkù torí tí mo wá wí, ẹ wá lẹ fẹ́ ṣe sí Ọlọ́run. Àbẹ́ òrọ́pọ̀lọpọ̀ wòlíì tí ń ṣe sí Ọlọ́run tí ọmọ Ọlọ́run. So orí ọ̀pọ̀lọpọ̀ àwọn àpọ́sítélì tí ń ṣe sí Ọlọ́run tó ọmọ Ọlọ́run. Ó ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tí ń ṣe sí Ọlọ́run tó ọmọ Ọlọ́run. Jésù ní iṣẹ́ Ọlọ́run lélẹ́yìí, kẹ́ ẹ gbẹ̀ntọ́rọ́ gbọ́, ẹ kọ́kọ́ gbàgbọ́ ná, ibi iṣẹ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀ nìyẹn. Sẹ́ni Jésù tìgbẹ́ náà tá à ń sọ yìí, ìyanu lọ́bádé àti sí àmì. Ẹ gbọ́ mi, lọ́jọ́ sígbà tí Jésù wàásù gidi, ó dé point kan, wọ́n ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kọsẹ̀ lára ẹ̀. Wọ́n ní Jésù wá sọ fún ẹ pé èyí á jẹ́ ìkọ̀sẹ̀ fún yín bí? Ní John 6:66, èmi máa ń pè ní John 6:66. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì kúrò lọ́dọ̀ rẹ̀, wọn ò sì bá a rìn mọ́. Nbí Jésù wá jẹ́ ìyanu sí, ó tún wá wo àwọn 12, ó tún wá wò àti bí ẹ jókòó sí, ó ní ǹjẹ́ ẹ̀yin pẹ̀lú fẹ́ lọ bí? Sáré pé Jésù original, ẹ̀rí pọ́ yàtọ̀ sí Jésù fake. Sáré Jésù fake yìí, Jésù náà tá à ń sọ yìí, kò lè sọrú ọ̀rọ̀ báyẹn. Tó bá rí pé nǹkan fẹ́ bínú, yọ̀ lọ bìẹ̀ lé ni. Àwọn tó ń sponsor program church, àti ń sponsor project, àti ń gbowó kalẹ̀ ṣọ́ọ̀ṣì kọjá bí wọn kódà wọn ò lè gbà báwí kankan. Ìbáwí bò ó, Jésù mọ́nà ìbá yẹn wí o, ìbáwí bò ó, bó ní Jésù wá kún bàbá bá gbó yẹn wí.
Iṣẹ́ àmì àti ìyanu nìkan ló bá dé. Tó bá dẹ̀ kíyèsí bí wọ́n bá ń polongo Jésù mìíràn lónìí, wọ́n ìfọ̀rọ̀ gbàlà kún. Lọ wọnú ṣọ́ọ̀ṣì tí Jésù mìíràn ti ń jọba, tí ń ṣàkóso rẹ̀, ó lè rí prógráàmù wọn kan sọ pé bóyá tíìmù convention tàbí retreat wọn kan wá sọ pé the way of the cross, ọ̀nà àgbélébù, kọ̀sẹ̀ntì ọ̀nà ìmọ̀ pé kọ̀sẹ̀ntì ọ̀ wà. Tàbí kan sọ pé one to use scribes and Pharisees, àlàyéláyé wọn à ní kọrú nǹkan báyẹn. Dídùn dídùn là á bá lé olóyin ni. Àmì nǹkan tí mo sọ yìí ọ so ní Jésù rẹ̀, ìyanu lọ́bàdé, ìyanu ní fi ń fa àwọn èèyàn. Ọjọ́ kan ọmọ ìjọ mi kan wá bá mi, ó ti pẹ́ o, ọ̀rọ̀ ó ti lé lọ́dún 25 ní ìsìn. Ó ní ẹsikísà, ó ní bẹ́ẹ̀ ṣe ń wàásù oníjó òní tètè kún, bẹ́ẹ̀ ṣe ń wàásù ìjọ òní tètè kún. Ó sì yẹ kíjọ kún, ó yẹ ká kó ṣọ́ọ̀ṣì wa yìí, ó yẹ ká kúnnú ṣọ́ọ̀ṣì wa yìí, kíjọ wa yìí ó kún. Mo ní ibò láti wá máa ṣe. À ó ní báyìí láà ṣe. Ó ní ṣe bí ṣọ́ọ̀ṣì kan lòun náà ti débí. Ó ní báyìí ní ẹja máa ṣe. Ó ní ṣe là, ó ní ẹ̀tàn la fi kó yẹn jọ, ẹ̀tàn la fi kó yẹn jọ, á wàá fi òtítọ́ fẹsẹ̀ wọn múlẹ̀. Lọ́ba gbé báìbù fún ọ yá fi hàn mí níbi tó wà pé ẹ̀tàn la fi kún wọn jọ ká tó wá fi òtítọ́ fẹsẹ̀ wọn múlẹ̀. Ẹni tó àwọn tó ń fi ẹ̀tàn kó wọn jọ létà tí wọ́n náwó òtítọ́ wọ́n fọ́n ká ni wọn ò lè gbà, kódà òtítọ́ ò ní í ṣe é sọ mọ́. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nìkan ni Jésù mìíràn ìbádé o, kò bọ̀rọ̀ gbàlà wá rárá o. Ó yàtọ̀ Jésù tí a o. Lúùkù orí 19 ẹsẹ̀ 10, ó ní ọmọ ènìyàn dé láti wá àwọn tó nù kiri àti láti gbà wọ́n là. Jésù mìíràn kò wá nítorí ìgbàlà. Sórí Jésù mìíràn yìí, ọ̀pọ̀ èrò ní ń wá o, kì í ṣe dandan àwọn ọmọ ẹ̀yìn, òun ọ̀wọ́ ọmọ ẹ̀yìn, ọ̀pọ̀ èrò. Sáà mọ̀ pé bí èrò bá pọ̀ sí, bí wọ́n dá 10 10 náírà owó ni. Ẹ gbọ́ mi, àwọn mi ò fẹ́ dárúkọ ẹgbẹ́ àwọn èèyàn kankan. Àwọn kan wà nínú ìran Nàìjíríà, nínú ẹ̀yà Nàìjíríà yìí tí wọ́n máa ń pa òwò gan. Wọ́n lè fi ₦10 tajà 200, ₦200. Wọ́n lè rajà ní ₦500 kan tà ní 520, 510. Kọ́sá ti yá. Wọ́n dẹ̀ máa ń pa òwò gidi. Irú kíákíá ni wọ́n máa tà tán. Àwọn ẹ̀yà kan wá wà bí ẹ̀yà tiwa tó ń wo kòkó mọ́jà ọjà tí wọ́n rà 500 wọ́n sáfẹ́ tàn 600. Tí nígbà tí àwọn tí mò ń sọ ìtàn bá ti rọ̀nà bí ẹ̀ márùn-ún, àwọn tí wọ́n sì wà lórí tiwọn bí wọ́n ti ń ta tiẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ yí ọ dáadáa? Sórí Jésù tá à ń sọ, ọ̀pọ̀ èrò ni, ọ̀pọ̀ èrò ló bá dé. Kì í sọ̀rọ̀ ẹnìkan dọ́mọ ẹ̀yìn, ọmọ ẹ̀yìn bó o rárá o. Kérò ọ̀sá ti pọ̀ lélẹ̀ ìsáì fún o. Ẹja wo Jésù òrìjínà gidi gan nínú ìwé Lúùkù orí 14, Lúùkù orí 14 ẹsẹ̀ 25 sísàlẹ̀ díẹ̀. Àwọn ọ̀pọ̀ ìjọ ènìyàn ń bá a lọ, ó sì yí padà, ó sì wí fún wọn pé bí ẹnìkan bá tọ̀ mí wá, ẹja dún mẹ́wọ̀n, ẹ mọ tó tẹ̀lé, ẹ mọ gbogbo tó wà ń bẹ̀. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ń bá ńgbà tí Jésù rérò, kì í ṣe pé inú ẹ̀ bàjẹ́, ntí ń rò ní pé ah, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó kọjá pé bẹ́ẹ̀ lẹ ṣe nípinnu, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó kọjá pé bẹ́ẹ̀ lẹ ṣe gbàgbọ́, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó kọjá pé bẹ́ẹ̀ lẹ ṣe lórúkọ kọjá pé bẹ́ẹ̀ lórúkọ yín ṣe wà ní ìwé ìyè ọ̀run amáyọ̀. Ẹ wá gbọ́ o, kì í ṣe pé ẹ máa tẹ̀lé mi báyìí, ẹ lè tẹ̀lé mi jìnnìjìnnì báyìí. Bẹ́ẹ̀ bá tẹ̀lé mi lẹ́yìn, tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ mu, tẹ́ ẹ rí ná, tẹ́ ẹ rí lò, tẹ́ ẹ bá ikú sípò tẹ́ ẹ wà, ọ̀run ò ní gbà yín o. Ǹjẹ́ yín mọ̀ pé tí pásítọ̀ tẹ́wọ́ gbà, Jésù ò ní tẹ́wọ́ gbà? Títí pásítọ̀ gbà, Jésù ò ní gbà o. Ẹ̀yin ará, nígbà tó rí ọ̀pọ̀ ènìyàn, ọwọ́ á sòótọ́ fún wọn bí ẹnìkan. Jésù ọ̀wọ́ pé èrò ẹnìkan, ẹnìkan tí ó nípinnu, ẹnìkan tó fẹ́ gbàgbọ́ dọ́kàn, ẹnìkan tó ṣetán àti ronúpìwàdà, ẹnìkan tó ṣetán àti gbégbé ayé ìwà mímọ́, ẹnìkan tó ṣetán àti dọ́run by fire by force, ẹnìkan tó ṣetán àti dónú gbàgbọ́, ẹnìkan tó múra pé láyé òun ní gbọ̀jẹ̀gẹ̀, ẹnìkan ṣoṣo bí ẹnìkan bá fẹ́ tọ̀ mí lẹ́yìn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àdúrà ni Jésù mìíràn yìí fẹ́ràn láti máa gbà fáwọn èèyàn, kì í sọ̀rọ̀ Ọlọ́run fún ọ o. Jésù mìíràn ó ń gba.
Ẹ̀rí àdúrà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run, tó bá dé ṣọ́ọ̀ṣì wọn, ṣọ́ọ̀ṣì Jésù mìíràn yìí, ó rí i pé bí wọ́n bá lo wákàtí 7 ní sòòru, agídí ní èsì Bíbélì. Tí wọ́n bá dẹ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run rárá, ọ̀rọ̀ tayé náà sọ, wọn àní sọ̀rọ̀ ọ̀jọ̀bọ̀ ọ̀run o. Ọ̀rọ̀ báyé èrè ó ṣe dáa náà máa bọ́ sọ, bọ́rùn èrè ó ṣe dáa ọkàn wọn o. Sọrí Jésù mìíràn yìí, àdúrà ni. Tí a bá dẹ̀ kíyèsí gbogbo ìpolongo tá à ń gbọ́ lónìí, ẹ máa bọ̀, ẹ já wá gbàdúrà, ẹ̀rí borí òkè ṣe lọ ṣálálu bí ilẹ̀ bí ẹni. Wò ó, ó dìrọ̀lẹ́ ayé, ọdọ̀jú alẹ́ kọ́ máa yò tó pé. Sọ́ọ̀mù pẹ́ nìkan ìtayò lóru, ó ń kálukú wa ní ọ̀dà rẹ̀ mọ̀. Ṣé gbogbo èèyàn lọ́lọ́run á rán ní sí orí òkè báyìí? Gbogbo ìránṣẹ́ Ọlọ́run á da aládùn àkàlẹ̀ àwa rẹ̀ tí ó sì mísánárì mọ̀. Kọ̀sẹ́ntì ó lọ sínú igbó máa wá wọn tó nù kiri mọ́. Kọ̀sẹ́ntì fẹ́ lọ sábúlé lọ máa wàásù ìrere mọ́. Kò sí àwọn akígbe mọ́rú àràárọ̀ mọ́ tí wọ́n máa káàkiri àdúgbò. Àgbọ̀rọ̀ ọlọ́mọ àrọ̀rọ̀ ọlọ́mọ gbọ́ mọ́. Ìgbé àdúrà lọ́tún, ìgbé àdúrà lọ́sí. Ọlọ́run wo là ń gbàdúrà yẹn sí náà? Kò yé mi ní o. Jésù mìíràn fẹ́ràn àdúrà. Àdúrà nìkan ni má gbà fáwọn èèyàn. Kì í sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Àìsáyà orí 58. Jẹ́ á ka àwọn ibì kan ń bẹ̀ ká tó tẹ̀síwájú lọ sí pọ́ìntì míì. Ké rárá, má ṣe dá sí. Gbé ohùn rẹ sókè bí ìpè, kí o sì fi ìrékọjá àwọn ènìyàn mi hàn wọ́n, àti ilé Jákọ́bù ẹ̀ṣẹ̀ wọn. Nínú ṣọ́ọ̀ṣì tí Jésù náà ti ń jọba, wọn ìṣerú eléyìí o. Ó dùn Ọlọ́run wípé àdúrà ní ẹ̀ ń gbà mọ́ báwo. Ó ní ṣùgbọ́n wọ́n ń wá mi lójoojúmọ́. Wọ́n sì nínú dídùn láti mọ ọ̀nà mi bí orílẹ̀-èdè tí ń ṣe òdodo tí kò sì fi ìlànà Ọlọ́run wọn sílẹ̀. Wọ́n ń béèrè ìlànà òdodo wọn ní lọ́wọ́ mi. Wọ́n á máa ṣe inú dídùn àti súnmọ́ Ọlọ́run. Àdúrà ṣáá. Nítorí kí ni àwa ṣe ń gbà àwẹ̀ tí ìwọ kò sì rí? Nítorí kí ni a ṣe ń jẹ ọkàn wa níyà tí ìwọ kò sì mọ̀? Wọ́n gbà àwẹ̀, Ọlọ́run ò rí. Wọ́n jẹ ọkàn wọn níyà, Ọlọ́run ò mọ̀. Ẹ gbọ́ eléyìí o. Ìgbé ayé aládùúà ó ṣe pàtàkì ju àdúà rẹ̀ lọ. Wò ó, ìmí kínkín létí àwo gbẹ̀gìrì lọ̀rọ̀ gbàgbọ́ yìí níwájú Ọlọ́run. Àwa ní ẹjẹ́ ànánú àmọ́ jẹ lọ, bójú bá kú òbí ọkàn kọ́. Nítòótọ́ lọ láìní, nítòótọ́ lójú ń pọ̀, nítòótọ́ ló níṣòro. Kí ló fà ṣòro? Bíbélì wípé àwọn aṣiwèrè ènìyàn nítorí ìrékọjá wọn ojú ń pọ́n wọn. Kàkà kẹlòmíì ò ronúpìwàdà, deliverance ni ọmọ wa. Ẹ kàn sọ àwọn ìránṣẹ́ Ọlọ́run sínú ìṣòro. Kí ló kó bá ọ? Ṣẹbẹ́sẹ̀ ló kó bá ọ? Ẹ kò sí wàásù tá a wà fèsì pé kó padà lẹ́yìn ẹ̀ tó sùn rẹ́ra. Ẹni bá sùn ara dandan ni kéésì ọ̀tẹ̀lé lẹ́yìn. Ẹni tí ń lọ oko láàárọ̀ tó sùn ojú ọ̀nà tí bá ń bọ̀ nírọ̀lẹ́ ibi oṣù sí gbọ́ èsì ọ̀ràn létí tó ṣe láàárọ̀. Ṣe ẹ̀rọ ọ̀run ayé ẹ jẹ́ kó yé ń dáadáa. Ntọ́ ọba fúrúgbìn lọ́ọ̀ká kó o tó gbàdúrà kọ́kọ́ yẹ ayé rẹ wò. Bí mo bá gbẹ ẹ̀ṣẹ̀ láàyè lọ́kàn mi, ó ní Ọlọ́run ò ní gbọ́ tèmi. Kí ló dà ń yọ Ọlọ́run lẹ́nu? Kí ló dà ń yọ àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ yín de rẹ̀ ń bọ̀ bá de rẹ̀, ta ni ọ̀wà àtiwọlé? Ṣé kí wọ́n ló de rẹ̀? Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ àwọn ọmọ méjì kan tí wọ́n lọ sínú igbó, tí wọ́n rí ẹyẹ, wọ́n mú ẹyẹ kan láàyè, wọ́n pa kan. Wọ́n wá wálé, wọ́n á déwájú bàbá wọn, wọ́n á dúró báyìí. Wọ́n ní bàbá, tó bá jẹ́ pé ẹgbọ́n lóòótọ́ tẹ́ ẹ sì dàgbà, tó jẹ́ pé yìí lè bí a, tẹ́ pé ayé la bá yín. All right. Oko la ti ń bọ̀ yìí, kí la ń bọ̀? Kí ló wà lọ́wọ́ wa? Èwo láàyè, èwo lòkú?
Àwọn wojú ara wọn, wọ́n fẹ́ pa bàbá wọn láyò. Wọn mọ̀ pé tí àgbàlagbà jókòó lórí àpótí tí ń wò lọ́ọ̀kan, bọ́mọdé gorí ìrókò kò lè rí. Bàbá dá wọn lónìí, ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin náà dàgbà, ṣe bọ́wọ́ yín lọ́wọ́ àtòkú àtàyè, ọwọ́ yín lọ́wọ́, ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́ ẹ mú bòókù, ọwọ́ yín lọ́wọ́. Ayé ẹ, ọjọ́ iwájú ẹ, bó o ṣe fẹ́ ṣayé ẹ, ọwọ́ ẹ lọ́wọ́. Wọ́n wulẹ̀ yọ Ọlọ́run lẹ́nu tó o bá ti rẹ́dì láti ronúpìwàdà, fọlọ́run lẹ̀ jẹ́jẹ́ kúrò lórí òkè, ọkàn ń darẹ̀ láàmú, Ọlọ́run àgbọ́. Ẹnìkan ń wọ́mọ lọ́ba lọ́dọ̀ pásítọ̀, lọ́ba lọ́ọ́ gbàdúrà, dáàdi ẹ gbàdúrà fún mi, lọ́ba kúnlẹ̀. Bó ṣe kúnlẹ̀ báyìí tí pásítọ̀ fẹ́ gbọ́ lé lórí, a dúpẹ́ fún àwọn tó lẹ́mìí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ni wọ́n gbàdúrà fún, wọ́n gbàdúrà fún. Bí léèrè sí ọkọ ẹnìkan ní ń dé bẹ́ẹ̀, nǹkan ńlá rèé o, díndíndíndíndíndín. Olúwa ní bí ọ léèrè pé sí ọkọ rẹ nìkan ní ń débẹ̀. Lóòótọ́ ká mọ̀ kúrò á mọ̀ ṣèké, ká mọ̀ kúrò á mọ̀ jalè, à ń wọ́ ọmọ náà ni, à ń wá kiri náà ni ibi tá a bá ti. Déndéndéndéndéndé. Tó bá jẹ́ pé irú ọmọ bá ń lọ wá, kì í sọ̀dọ̀ Ọlọ́run lọ wà wá. Àbí nǹkan tí mo sọ yìí ọ dáadáa. Ẹ má jẹ́ àtàrà wa jẹ mọ́ Jésù mìíràn lọ́pọ̀lọpọ̀ gbà. Ọgbàdúrà gbàdúrà gbàdúrà àdúrà ọgbà, kí ló dé tí ọgbà ṣe ti Ọlọ́run di ni? Ọgbọ́n tọrọ lọ́n sọnù Àìsáyà 59 verse 1. Kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbà ní. Adẹ̀wà fẹ́ sọ Ọlọ́run lẹ́nu pẹ̀lú ìgbàkúgbà tá a gbà yìí. Ayé ọ̀dẹ̀ máa wò wá pa ń lọ ṣọ́ọ̀ṣì, ayé wọ ọ̀dẹ̀ bẹ́tà. Ayé ọ̀dẹ̀ mọ́ntà ń ṣe ń kọ̀rọ̀. Ọlọ́run sára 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 sára, àfìgbà Samson sọ Ọlọ́run lẹ́nu délẹ̀. Kí lọ́lọ́run sá fún? Ọlọ́run ọ̀fẹ́ kọ́ta ọ sọ̀rọ̀ òdì. Torí pé tí Samson alágbára bá lulẹ̀ tó bá ṣubú sọ́wọ́ ọ̀tá, Ọlọ́run ti mọ̀ pé òrìṣà wọn ló fògo fún. Wọn á ní òrìṣà wọn ló fi Samson lé àwọn lọ́wọ́, wọn ò ní mọ̀ pé Ọlọ́run rẹ̀ lọ́dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Nígbà tó Ọlọ́run sára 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 tó rí Samson gbàbọ̀dè, Ọlọ́run yẹra fún un. Ọlọ́run wá dúró, ọ̀dárin àjò ayé rìn. Akọ́ wípé òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ òun. Ọwọ́ ọ̀tá bá ọ wá fún àwọn ọ̀tá lẹ́nu ọ̀rọ̀ lórí orúkọ Olúwa. Akọ́ wípé orúkọ Olúwa sáàdì sọ̀rọ̀ òdì sí láàrin àwọn kèfèrí nítorí yín. Gbé ayé jákujàku tó ń gbé, àwọn afẹ́ ọ́fíìsì Ọlọ́run lẹ́nu sọ ìrírí lẹ́nu sọ ṣọ́ọ̀ṣì lẹ́nu. Ayé wa ń sọ pé ó ṣe wá ayé rí ò sì bẹ́tà, kò dẹ̀ lé bẹ́tà, ń ò ṣe pé pa òdodo ọ̀rọ̀ pé èèyàn má sọ. Nígbà tó o change, wọn ò dẹ̀ mọ tó o ṣètì lè fi jóná. Kí ló ń ṣe báyìí sí i? Ọlọ́run má jẹ́ ọ jẹ̀bi ìgbẹ̀yìn pẹ̀lú bó ṣe ń ṣe. Àdúrà sá, àdúrà sá, àdúrà sá. Ẹ̀ ń gbọ́kọ ọlọ́kọ, ọgbọ̀kọ ọlọ́kọ, mọ́ gbọ́ o, ọgbọ̀kọ ọlọ́kọ. Àwọn ìwàásù àtúnṣe ń ṣọ́ọ̀ṣì wọn ní ṣọ́ọ̀ṣì Jésù mìíràn láyé àtúnṣe bò ó. Wọn ní rárá, wọn ní yóò tújọ, wọn ní yóò dá lérú, wọn ní yóò bà nǹkan jẹ́. Ọgbọ̀kọ ọlọ́kọ, ọmọ pé ọkùnrin níyàwó, ọwọ́ àṣẹ sọ́kí ń bẹ, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ olè tọ́bẹ̀ lépì tọ́bọ̀ ńlẹ́ńlẹ́ ó lé ní wà wọnú olóhùn olè ní ọ nípi rẹ tó kẹ̀ẹ̀kan lóde. Ọwọ́ apẹ̀nìwọ́ náà wá dé torótoró, dé togotogun, ó dé toògùn toògùn. Àfi bọ́ ọba sí ìyáálé nídìí ẹni tó kọ́kọ́ mọ̀ láyé ẹ̀. Oúnjẹ èèyàn kan dóúnjẹ èèyàn méjì, ó rò pé nù ìyáálé yẹn ó dùn sí ọkọ, kò ní dùn. Á ní òòsàjẹ́ pé méjì obìnrin ìdénú tí ìyàwó tó bá ń lé tó lọ fi ràn yìí, tó bá bọ́ aṣọ lẹ̀, tó bá ṣépè fún ọ ní yàrá rẹ̀, ìhòòhò lọ máa rìn wọgbó. Nígbà tí ogun bẹ̀rẹ̀ sí já o, ogun mẹ́ta níbẹ̀. Gbọ́, ogun Ọlọ́run wà, ogun èṣù wà, ogun ọlọ́mọlanke wà. Sọ àwọn ogun ọlọ́mọlanke, ogun àfọwọ́fà, òkun hóye, ọ̀sán hóye, olórí ìburú ọmọ koríbọ̀, orógùn ní jẹ́ bẹ́ẹ̀.
Àìmọ̀sẹ́ kọ orógùn tí fi korí bomi gbóná. Àìmọ̀sẹ́ kọ síbi tí fi fojú káta orí oko kúnlẹ̀ ọlọ́gbìn ẹ̀pà sí sọ́ọ̀mọ̀ pé ikún ní ó fi gbogbo ẹ̀pà rẹ jẹ. Bó la ṣe ń ṣayé báyìí? Ọmọ pé gbòòrè ta ní tàn ọ́? Ta ní tàn? Ta ní tàn tó sọ pé tọ́lọ́hun ò ṣòro? Tí obìnrin yẹn tó o bá ṣe àtikọ́ bẹ́ dànù kó lé ònlé, tó bá gbé ọ ṣépè, ọwọ́ gbé ọ sí bóyá nǹkan kan ní máa ń ṣiṣẹ́ lórí ẹ, bóyá lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí láàrin oṣù kọ̀ọ̀kan tí ì sì sí ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kàkà kọ́ wádìí ẹ̀ṣẹ̀ rẹ, ọwọ́ lórí òkè ọlọ́ọ̀gbàdúrà máa tán rẹ̀. Wo orí tó burú kòkó tó ń ṣe bí kòkó ti wulẹ̀ ọ̀tá tó torí ẹ̀ bá ti burú yóò ta kòkó sọ́ọ̀tì. Ó tí rẹ̀ tọ́ta mọ́tò sọ́ọ̀tì, ó tí rẹ̀ tọ́ta mọ́tò tó jẹ́ pé gbèsè lọ jẹ́ kó ń bẹ̀ ni. Ó dẹ̀ tí ìrìbí tí ìyá ọlọ́ọ̀lẹ́ ti ń kọ́lé, ìyá alákàrà ń kọ́lé, ẹ̀ ń tọ́ta mọ́tò sọ́ọ̀tì, ó ń pokùn so. Sọ ní Jésù mìíràn yìí kì í sọ àwọn ènìyàn di ọmọ ẹ̀yìn àyàfọ́mọ ọjọ́, kì í sọ wọ́n dọ́mọ ẹ̀yìn o, àyàfọ́mọ ọjọ́. So kásátì kẹsàtìmọ dáadáa mẹ́wàá kó wọ́ sátìmọ pé kẹsàtìmọ wá ṣọ́ọ̀ṣì. Àgàgà tó bá jẹ́ ẹja ńlá, ẹja ńlá borí jagbadu, tó bá jẹ́ ẹja ńlá tó ní chẹ́ǹjì díẹ̀ lọ́wọ́, sọ̀rọ̀ pásítọ̀ tí Jésù tẹ́ ń sàfù Jésù bẹ́ẹ̀ wà ní jẹ́ kó lọ. Wọ́n lè wá dọ̀ tó nǹkan tí wọ́n bá bí ọ tó tínú bá bí ọ lásán tó wá ṣọ́ọ̀ṣì Sunday, ó gba àlejò tí ó pọ̀, pásítọ̀ fún rẹ̀ ó dọ̀bálẹ̀ fún ọ tí ó ra ọ lẹ́sẹ̀ mú ni, nítorí pé wọn ò ní fẹ́ kó o lọ. Kọ́ jẹ́ pé àwọn abẹ́ ẹsẹ̀ rẹ wí, ẹsẹ̀ rẹ bó o láyé, wọ́n sì abẹ́ ẹsẹ̀ rẹ wí, wọn ò lè bẹ́sẹ̀ rẹ wí o. Sórí inú ṣọ́ọ̀ṣì tá à ń sọ yìí, ẹ̀ ń bá ti tó bá ti lówó lọ kì í pẹ́ joyè, ẹ̀ ń tó bá ti dán fún kì í pẹ́ joyè, ó lò sí ní tètè róye jẹ́, ó lò sí ọ lẹ́nu ọ̀rọ̀, wọ́n á rọ̀ dànù ní pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Àmì kan tí mo sọ yí ọ dáadáa, kíákíá lọ lówó ọjẹ́ díkìn, ó lè lọ ọ̀sẹ̀ 3 péré ṣọ́ọ̀ṣì ó ti jẹ́ díkìn, ó kíákíá promotion rí ọ̀yà kíákíá ní ọjà alàgbà. Àgàgà ọjọ́ tí ń bọ̀ ṣọ́ọ̀ṣì ó gbé limousine wá ní Sunday tí ó tẹ̀lé ló gbé Land Cruiser wá ní ẹ́ẹ́ bọ́gbẹ́jà ńlá àjí ọ lọ wo tọ́ba kàràǹgídá tọ́mọ ọ lọ so oògùn láti dè mọ́lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì Jésù mìíràn. Ẹ̀yin ará, Jésù yìí sojú abẹ́ǹkó o. Jésù mìíràn kì í sojú abẹ́ǹkó, ó máa ń pè òtítọ́ sọ ni bọ́ bá sọ rárá. Mo fẹ́ kó o kíyèsí ṣọ́ọ̀ṣì yín kọ́ ọmọrú Jésù tẹ̀ ń pè ń bẹ̀. Jésù mìíràn tí mò ń bọ́ sọ̀rọ̀ rẹ̀ yìí kì í sojú abẹ́ǹkó ẹ̀ẹ́n. Sórí Jésù mìíràn yìí ẹ̀ẹ́n kì í dáta saran fásarán. Wọ́n sì ní tá a bá dáta saran fásarán, àsarán ò ní dẹ́kun aràn ṣe. Jésù mìíràn ń ra ń fẹ̀sọ́ sí ni, kì í dáta saran fásarán o. Jésù yìí kì í bó òtítọ́ lójú, mẹ̀lọmẹ̀lọ ní irú àmọ́ sí, ó máa ń pè òtítọ́ sọ ni. Ṣe ni Jésù yìí máa ń kẹ̀hún sọ̀rọ̀ kọ́ má ba àkẹtàn sáré. Sórí Jésù mìíràn tó máa sọ yìí, tó o bá gbọ́ ìwàásù wọn, ó rí i pé wọ́n mọ̀ bá a ṣe ń pe àfin ládùúbí àrán, wọ́n mọ̀ bá a ṣe ń pe ajá lọ́bọ, kò yí ọ, wọ́n mọ̀ bá a ṣe fi iyán lẹ́kọ́bọ̀ lójú kí ayé ọmọ bá a mọ̀ pé kọ́bọ̀ luhò. So ti yọ báyìí nísìn, wọ́n mọ̀ bí wọ́n ṣe fi ewùrà gúnyán fún aláìmọ̀kan. Jésù mìíràn yìí nínú ṣọ́ọ̀ṣì wọn, wọn ìsojú abẹ́ǹkù rárá o, wọn ì tiẹ̀ sóòótọ́ gan. Tí wọ́n bá dẹ̀ máa pẹ́ sọ, so tí wọ́n bá sọ̀rọ̀ ọ̀run àpáàdì, wọ́n sọ bí ẹni pé kò sẹ́ńtì ọ̀wọ̀ bẹ̀ ni. Wọ́n á máa sọ̀rọ̀ ọ̀run àpáàdì tẹ̀rín tẹ̀rín, ẹ̀rín làgbàrá rí kodò lọ́nà. Tí wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ ìjọba ọ̀run bí ẹni pé gbogbo wa là ń lọ ní ó sì máa sọ. Wọ́n máa fi Ọlọ́run hàn wá gẹ́gẹ́ bí bàbá gbogbo ayé. Ọlọ́run gbogbo ayé ni, ṣùgbọ́n kì í ṣe bàbá gbogbo ayé. Jẹ́ kó yí ọ o, ọba gbogbo ayé ni, kì í ṣe bàbá gbogbo ayé. Ọba yàtọ̀ sọba, ọba yàtọ̀ sí bàbá. Kó yí ọ dáadáa o. Wọ́n fi Jésù hàn wá as, I mean, wọ́n fi Ọlọ́run hàn wá gẹ́gẹ́ bí universal God, universal God of everybody. Kì í sì ṣe bẹ́ẹ̀ o. Sọ́ni bàbá ẹgbẹ́ tó ń gbọ́n, ẹ má pẹ́ nìkan bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́, wọ́n á fi ń pọ́n lé ni. Bàbá ẹgbẹ́ mọ iye ọmọ tiẹ̀ tó bí lé.
Kó tó kú òǹlé ọmọ yìí ọmọ tó bí inú ẹgbẹ́ ní ti ń jẹ́ bàbá ẹgbẹ́, ẹ̀ẹ̀tàn sí ní bàbá ẹgbẹ́. Bàbá ẹgbẹ́ mọ̀ pé ń tàn oúnjẹ ni, kì í sòun ló bí ọmọ ẹgbẹ́. Gbọ́ mi kó yí ọ o, àpọ́nlé nìyá ká kọ̀sẹ̀ntì ń jẹ́ yàká tí ò ló kọ́ o. Àpọ́nlé mọ́là Haúsá làwùsá jẹ́, kò yí ọ. Àpọ́nlé nfọ́ máànù kọ̀sẹ̀ntì dáṣẹ̀yàn mẹ́rin ṣe. Àpọ́nlé lásán ni o, àpọ́nlé lásán ni o. So wọn ìsojú abẹ́ǹkó, wọn máa ń pè tọ́ sọ nínú ṣọ́ọ̀ṣì yìí o, bí wọ́n bá sọ rárá. Ẹjá wá wo Jésù gidi, ẹjá wo bó ń ṣe sọ̀rọ̀. Luke orí 13, Luke orí 13, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 3. Mo fẹ́ kó o sàsálà fẹ́mi ẹ. Ẹlòmíì ṣọ́ọ̀ṣì ti ń lọ lọ́sọ̀ọ́dọ̀ lórí burúkú ayé ẹlòmíì òpin yìnkè tó bẹ́ẹ̀. Kí ni ìwọ náà kú òun ṣọ́ọ̀ṣì rẹ sí? Ṣọ́ọ̀ṣì rẹ ti ń sòótọ́ fún ọ. Kí ló dé tó fi kú òun ṣọ́ọ̀ṣì rẹ ti ń sòótọ́? Ẹ pásítọ̀ le jù, ẹnu rẹ̀ mú, ẹlẹ́nu orí sọ. Àwọn ẹlẹ́nu orí sọ àìtètè rí ìyàn ṣọ́ọ̀ṣì lóòótọ́, àìtètè rí ìyàn o. Gbogbo ọ̀rọ̀ là á sọ. Àwọn sọ fún ọ, wò ó, àwọn ò lè tọlọréètì gbogbo tó ń ṣe hùn. Ó lè máa ṣàgbèrè kọ́ wà ní olé mímọ́ kó o tó máa ṣe nǹkan mi àní gbà fún ọ. Àwọn ò lè hábọ̀ àwọn criminals nínú ṣọ́ọ̀ṣì kákágbó mọ́ ọ lẹ́nu ká sì fún ọ láàyè ọmọ sí ọ̀ṣà lọ. Rárá o, rárá o. Ó lè máa mu sìgá kọ́ máa ṣakọrin. Àbí nǹkan tí màá sọ yí ọ dáadáa, ànígbà torí ẹ̀ ní ò lè já rérò, àwọn ò sì wérò ná. Tọ́ ọ bá fẹ́ wọná, ò lè ti ṣọ́ọ̀ṣì gidi wọná. Ṣọ́ọ̀ṣì burúkú, ṣọ́ọ̀ṣì Jésù mìíràn ló ti wọná, torí pé wọ́n dà ọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́, wọ́n gbàtọ́ wú ẹni wọn àwọ̀rí pa àbí ayé tó ń gbé pa. Kí lọ́kàn wọn? Ẹ ṣíọ yàwó Jésù gidi. Lúùkù orí 13, gbọ́ bó ṣe sọ̀rọ̀ ní ẹsẹ̀ 3. Mo wí fún yín bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́. Pásítọ̀ wo ló lè wàásù báyìí lónìí? Pásítọ̀ wo ní ọ̀làyà tí ó sọ pé bí kò ṣe pé ẹ bá ronúpìwàdà? Mọ̀ pé ńgbà tí ń sọ pé gbogbo yín ọmọ nàka sí ẹ báyìí, bí ó ṣe mọ̀ nàka sí ẹ rè, gbogbo yín ni yóò. Àmọ́ nǹkan kan wà tí wọ́n pè ní scriptural paralinguistics. Scriptural paralinguistics. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé a ò gbé kalẹ̀ ní black and white tá a máa deduce pé ńgbà tẹ́ni yìí ń sọ̀rọ̀ yẹn, kí ni bó ló ṣe demonstrate ọ̀rọ̀ ẹ̀, bó ló ṣe sojú. That is paralinguistics, gesticulation, gestures, movement of the body lákòókò tó ń sọ̀rọ̀. Tọ́rọ̀ bá ká yín, á ní ìjó tó bá ká ní lára àlàkìdí kùkù jó, kò lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí kọ́ máa rẹ́rìn. Gbogbo yín yọ mọ̀ pé Jésù ò lé ojú kokoko ni, yọ dẹ̀ máa náwó sí gbogbo yín ni yóò ṣe bẹ́ẹ̀ bá ronú wà rẹ̀, gbogbo yín ni yóò ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́. Jésù gidi bí ṣe sọ̀rọ̀ dùn, ó tó rìpíìtì ẹ̀ lẹ́sẹ̀ karùn-ún, bóyá àwọn èèyàn àwọn kan ò gbọ́ lẹ́sẹ̀ kẹta. Ó ní mo wí fún yín bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronú wàdà, gbogbo yín. Sọ ma pa àwọn kan ò ní wá ṣọ́ọ̀ṣì mọ́ torí ọ̀rọ̀ yìí. Ọgbọ̀n táwọn kan sọ pé pásítọ̀ ń ṣe ìpè. Mo gbọ́ nípa màmá kan, màmá ni bá sì máa lọ ṣọ́ọ̀ṣì mọ́kànjú o, ṣùgbọ́n ọwọ́ kan èpè, ọwọ́ kan àdúrà lọ́rọ̀ bàbá wọn. Nígbà mo gbọ́, mo ní ó ti mọ irú ṣọ́ọ̀ṣì tó lè lọ. Ó ní ẹ wí fún Ọlọ́run gan, ṣé àdájọ́ Ọlọ́run lọ ni? Ọlọ́run ní ẹ wí fún olódodo pé yóò dára fún un, wọ́n jẹ èso ṣẹ́ wọn. Ẹsẹ̀ 11 Àìsáyà orí 3 ẹsẹ̀ 10 nù o. Nígbà tó di ẹsẹ̀ 11, ó ní ègbé ni fún ènìyàn búburú, yóò burú fún un, torí èrè sí ọwọ́ rẹ̀ la ó fi fún un. Ṣé àwa máa sọ tí Bíbélì ọ̀sọ́ ni? Sáwa máa yí ni? Nígbà Bíbélì sọ fún wa pé ègbé ni fèèyàn burú, ègbé ni fóṣó, ègbé ni fàjẹ́, ègbé ni fún dọ́kọ̀dọ́kọ̀, ègbé ni fún gbọ́mọgbọ́mọ, ègbé ni fẹ́mẹ̀rẹ̀, ègbé ni gbogbo àwọn tí ń dàjọ́ rú, yóò burú fún wa. Èrè sí ọwọ́ wọn náà la ó san fún wọn. Àìsáyà ni kò ó ní ènìyàn búburú, ó ní wọ́n dàbí rírú omi tí ò lè nísinmi nígbà kọ̀ọ̀kan. Ó ní kò sí ìsinmi fún, kò sí àlàáfíà fún ènìyàn búburú ni Ọlọ́run mi wí. Ṣùgbọ́n ní ìjọ Jésù mìíràn, wọ́n máa bless oṣù àtàjẹ́ ni. Ṣé wọ́n dán mọ̀ gan ni? Ó ní ta la fọ́jú bí kò sì ránṣẹ́ mi.
Àwọn afọ́jú lọ pé owó nìkan ní wá, wọn wá nǹkan kan mi ntọ́ nà tán láyé, wọ́n gọ̀ pọ̀. Bí ìbá ṣe pé ẹ gọ̀, bí ìbá ṣe pé èèyàn bá fọ́jú ẹ̀mí kọ́ máa lépo wọn ayé. Níbo ní oko àbáyé kọ́ ẹwà ayé yìí ó mà ṣe o, ọmọ ẹwà ayé táwọn èèyàn tẹ́ bàtì ayé tó sàtẹ́yìn rẹ̀, tó sàtẹ́yìn tí ó ṣẹlẹ̀ lọ́la, tó lè wà ń bẹ̀ lónìí, ọmọ sì bẹ̀ lọ́la lọ́la, tó sì kú èrè kan tó fẹ́ fọ́lọ́hún. Mo fẹ́ kọ́ ọgbọ́n ọjà máa wà kọ́ wádìí. Ìjọ tí mo ń lọ, ṣé Jésù ti sun Bíbélì ni à ń wàásù bẹ́ẹ̀, àbí Jésù mìíràn ni mò ń tẹ̀lé tí wọ́n mà lọ́jà máa ṣe lè fún ọ o. Now wo Jòhánù kọjá gbọ́ bí Jésù yìí ṣe ń wàásù tiẹ̀. Jòhánù orí 8 ẹsẹ̀ 21. Wo sórí bọ́ sáfòtì tó láyé ọ́ pàdé ẹ̀ ń bodè ọ̀run. Yọ̀ọ̀kàn ti pẹ́ jù ní kò sí téèyàn máa dọ́ọ̀jì. Sórí tó bá yẹ kó o ṣe láàárọ̀ tó o bá ṣe, tó bá dọwọ́ ọ̀sán tó o bá ló ṣe, yóò lè sí ni, yóò pọ̀ sí ni, yóò burú sí ni. Jòhánù orí 8 ẹsẹ̀ 21. Nítorí náà ó tún wí fún wọn pé èmi ń lọ, ẹ̀yin ó sì wá mi, ẹ ó sì kú sínú ẹ̀ṣẹ̀ yín. Ibi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá. Ṣé ẹ ti rí bá ẹ̀gbọ́n ṣe ń sọ̀rọ̀ tiẹ̀ mọ̀ ń lọ ń tèmi tẹ́ńbẹ́gi lójú igi arúwé, èmi ń lọ síbi mo ti wá, inú ògo mo ti wá, mo ń padà sínú ògo. Ṣùgbọ́n yìí tí mo kẹ́dùn yín tọ́rẹ́ ẹ̀kúnú ẹ̀ṣẹ̀ yín tí ibi mo sì lọ ẹ̀ ní lè débẹ̀. Nígbà tó dé ẹsẹ̀ 23, ó sì wí fún wọn pé ẹ̀yin ti ìsàlẹ̀ wá, èmi ti òkè wá, ẹ̀yin jẹ́ ti ayé yìí, èmi ìṣètà ayé yìí. Nítorí náà ni mo ṣe wí fún yín pé ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yìí. Ẹni bí sẹ́ ń rìpíìtì ọ̀rọ̀, mo láìkì Jésù. Mo sábà máa ń sọ̀rọ̀ kan wípé tó bá jẹ́ pé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wà ní gbogbo oníwàásù ṣe ń wà á, kó jẹ́ pé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wà ní gbogbo oníwàásù ṣe ń wà, bọ́lọ́run ṣe ń sọ̀rọ̀ ní gbogbo oníwàásù ń sọ̀rọ̀, ayé ò ní bàjẹ́ tó báyìí, ìjọ ò ní bàjẹ́ tó báyìí. A lè mọ́ pọ̀ tó báyìí o, ṣùgbọ́n á da jù báyìí lọ. Inú Ọlọ́run ó dùn sí wa. Ọlọ́run fi ìran kan ẹnìkan, ó ní ọmọ ká lọ nínú ìran, ó ní wọ́n mú ọ lọ sí ìjọ mi tó tóbi jù láyé. Àà, Jésù ní òun ká lọ, màá mú ọ lọ sínú ìjọ mi tó tóbi jù láyé. Ní a bá bẹ̀rẹ̀ sí lọ́nà ọ̀ràn yẹn, ní a bá bẹ̀rẹ̀ sí lọ́nà ọ̀ràn yẹn, wọ́n bá kúrò nígboro, wọ́n bá bọ́ sí abúlé, ní a bá ń lọ, ní a ń lọ, ní a ń lọ. Nígbà tó ń dè nínú ṣọ́ọ̀ṣì ọ̀hún, ṣọ́ọ̀ṣì abẹ́ àti bàbá, wọ́n bá pásítọ̀, wọ́n bá yàwó pásítọ̀, ọmọ pásítọ̀ méjì àtọmọ àjọ méjì, gbogbo wọn bá jẹ́ mẹ́fà. Ẹni tó lu àfihàn yẹn hàn ní òun bá wojú Jésù pé Jésù Olúwa mi, ṣé bá sọ pé òun mú mi lọ sí ìjọ rẹ tó tóbi jù láyé ni? Níbo la wá wáyé? Èèyàn mẹ́fà rí. Ah, a ní Jésù sọ pé ìjọ mi tó tóbi jù láyé rè. Báwo ló ṣe jẹ́ èèyàn mẹ́fà? Ó ní bó ṣe jẹ́ rè. Ó ní sọ ọ̀rọ̀ mẹ́fẹ̀ẹ̀fà ń pátápátá látòrí pásítọ̀ lórí ọmọ àjọ, ó ní àwọn mẹ́fẹ̀ẹ̀fà lórúkọ wọn wà nínú ìwé ìyè. Tí mo bá dé lónìí, gbogbo wọn ni màá kó háwú tí ò dé kẹ́nikẹ́ni, torí gbogbo wọn ní àwà rapturable and rapture ready. Ibẹ̀ láti ti pé 1 million, 2 million bòmí tọ́lọ́hùn ní 100 èèyàn. Ẹ̀yin ara róore o, apọ̀ o, akéré o, jorúkọ rẹ wà bẹ́ẹ̀. Má wulẹ̀ kọ́ ni I'm in that number, stop that. Òní lásán nù, are you sure? Olórí yẹn ní n ò béèrè fún fàdákà òun wúrà, wọ́n jìjà ká dì fọ́run, wọ́n sì wọnú àgbọ̀ nínú ìwé ńlá àtijọba rẹ̀. Olúwa sọ fún mi sórúkọ mi wà ń bẹ̀. Ntọ́ yẹ kọjá kókó ọkàn rẹ nu, ìyẹn bá lọ bí ilẹ̀ bí ẹni Ọlọ́run á sì ẹjọ́ dá ìkọ̀ọ̀kan ní ọmọ adájọ́ ọ̀kọ̀ọ̀kan, gbogbo ọmọ dó sí pèpele ìdájọ́. Ẹtí ọgbọ̀ lọ kúrò lọ́dọ̀ mi ọgbọ̀, ẹtí ọgbọ̀ bọ́ sínú ayọ̀ bàbá rẹ ọgbọ̀. Wo àkáǹtì èèyàn méjì ọ̀pápọ̀, àkáǹtì ọkọ àtìyàwó ọ̀pápọ̀ wájú Ọlọ́run, àkáǹtì pásítọ̀ àtọmọ̀jọ kò papọ̀ wájú Ọlọ́run. Jòhánù orí 8 ní ẹsẹ̀ 44, jẹ́ a gbọ́ bí Jésù sì sọ̀rọ̀ o lẹ́sẹ̀ 44. Tí èṣù bàbá yín ni ẹ̀yin ṣe. Olùbọ̀rọ̀ tó lélẹ́lẹ́ nínú Jòhánù orí 6 yẹn, ọgbọ́n táwọn ọmọ ẹ̀yìn náà sọ, á ní ọ̀rọ̀ tó lé ní èyí, ta ló lè gbọ́?
Àwọn èèyàn ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ mọ́ ọmọ ṣe o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ mí nínú ìwé Amos orí 8 ẹsẹ̀ 11. Ó níyàn ń bọ̀ wá mú láyé, kì í ṣe ìyẹn jíjẹ tàbí mímu bí kò ṣe èèyàn ọ̀rọ̀ Ọlọ́run. Láwọn èèyàn máa wọ ọ̀rọ̀ Ọlọ́run níbo láti rọrọ̀ àrọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀ tán gbọ́ yìí, àrọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ mọ́. Ọ̀rọ̀ pásítálì owó dọ́là àjọ máa ná ní mílíọ̀n bílíọ̀n àjọ máa ná ní. Orí mi ò mò fowó ńlá mọ́ sí ń gbọ́. Àyìn wo jíjó lódodo òpè àmọ́ lówó ànílù àti dọ́dún èso ànílù àti dọ́gbọ́n kankan. Ọlọ́run wa ọrọ̀ àti ọlá ọ̀dọ́ rẹ̀ ló wà, ó sì ń ṣèkáwọ́ ohun gbogbo. Àwa lágọ̀, ìwọ lọ́gọ̀ tó torí bèṣù lábẹ́, ọgọ́ ọ̀pọ̀ ló torí bèṣù lábẹ́, torí àti lówó ló fi gbàgbọ́ lẹ̀, lọ́dọ́gbọ́n ṣègbà lọ́dọ́gbọ́n sì gbàgbọ́ ló gé àgbélébù méjì kó lè bá àrí ṣe láyé. Wò ó, ẹni tó lẹ́nu wọn dùn tó lọ gbé tòlótòló lọ́rọ̀ ẹ. Tí wọ́n bá mú ọ ọ̀ràn ṣẹ́ṣá ìdùn bàbá ẹnu. Jòhánù orí 8 ẹsẹ̀ 44. Tí Èṣù bàbá yín ni ẹ̀yin ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ bàbá yín ni ẹ sì ń fẹ́ ṣe. Ẹ rí i pé kò fi ọ̀rọ̀ ìbò apànìyàn ni ó ń ṣe láti àtètè kọ́ṣe, kò sì dúró nínú òtítọ́ nítorí kò sí òtítọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá ń ṣèké nínú ohun tirẹ̀ ni ó ń sọ, nítorí èké ni àti bàbá èké tí Èṣù bàbá yín. Ọ̀rọ̀ burúkú ọ̀tá etí. Jésù gidi ló sọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n Jésù mìíràn, rárá o, rárá o, rárá, kì í sọ̀rọ̀ báyìí o. Nẹ́sẹ̀ 37 gbọ́n tó sọ, ó ní mo mọ̀ pé irú ọmọ Abraham ni ẹ̀yin ṣe, ṣùgbọ́n ẹ̀yin wọ́ ọ̀nà àti pa mí nítorí ọ̀rọ̀ mi kò rí àyè nínú yín. Ọ̀rọ̀ mi ọ̀rọ̀ àyè nínú yín. Ẹ bá ọmọ Abraham lẹ pera yín. Olùgbọ́n Kírísítẹ̀sì ń gbógun tira wọn lónìí. Ẹ bá ọmọ Abraham lẹ pera yín. Ẹ sì wọ́nà àti pa mí. Ẹ fẹ́ pa ní ògo. Ọ̀rọ̀ mi ní ọ̀rọ̀ àyè nínú yín. Wo ẹsẹ̀ 47 gbà tí ó tó fọba lé ẹni tí í ṣe ti Ọlọ́run, a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí èyí ni ẹ̀yin kò ṣe gbọ́, nítorí ẹ̀yin kì í ṣe ti Ọlọ́run. Káì. Ọ̀rọ̀ rèé bí Jésù gidi ṣe wàásù nù. Tó bá fẹ́ gbọ́ wàásù Jésù, ìwàásù Jésù rè. Ṣùgbọ́n tó di òní tí Jésù mìíràn tá à ń sọ yìí, rárá o, wọ́n wà báwọn, wọ́n wà báwọn. Torí àkókò, ọ̀rọ̀ dídùn, ọ̀rọ̀ tútù ni Jésù mìíràn fẹ́ràn láti máa bá àwọn ènìyàn sọ, kí wọ́n má bàa ní ìbànújẹ́, kí wọ́n sì sàkúrò ṣọ́ọ̀ṣì. Mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ dídùn, ọ̀rọ̀ tútù. Ẹ̀rín làgbàrá rín kodò lọ́nà. Shout hallelujah somebody, shout hallelujah somebody. Ariwo he hallelujah 100 náà wàásù kan. Òsánà bíi 25 náà wàásù kan. Ibi àbá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ọmọ ìjọ kan ó tún gbà mí sí, ni ó tún dìde dúró ní àárín ìwàásù, ni ó tún dárin àwọn onílù, ó tún fi ìlú dí gbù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 . Nígbà bá tún ṣe yẹ tán, wàásù ń lọ lọ́wọ́ o, lẹ́nìkan tó gbà mí sí, yóò tún dìde ní ọmọ sàsọtẹ́lẹ̀. Ṣọ́ọ̀ṣì Jésù mìíràn bí ṣe wọ́n ò fààyè gbọ̀rọ̀ wo, wọ́n lè fi wákàtí kan jó, àsìkò ọ̀rọ̀ Ọlọ́run yóò di ṣókí lọ́bí oge. Ńgbà tí ìṣẹ́jú 15 ti ẹ̀ pọ̀, ó lè jẹ́ ìṣẹ́jú 5, wọ́n á ní kì í ṣe bó ṣe pọ̀ tó. It's not how long, it's not how long. Jésù mìíràn fẹ́ràn owó ju ọkàn àwọn ènìyàn lọ o. Ó fẹ́ràn owó ju ọkàn àwọn èèyàn lọ. Kí lọ́kàn án nípa ọkàn àwọn tí ń dàdà mẹ́wàá? Rárá o. Ẹni tí ó bá dàdà mẹ́wàá yóò gbèpè nínú ìjọ. Yóò gbèpè o. Mo gbọ́ nípa ẹnìkan, ẹnìkan ló sáré wá bá mi ní dáàdì, ó ní pásọ àwọn ọmọ ń ṣépè. Mo ní ẹsẹ̀ nǹkan ìpè ni. Ó ní à ṣe nǹkan ìpè. Ó ní ń ṣépè fún wa ni. Kí ló dá mi ṣépè fún yín lọ́sọ̀ ní àdìdẹ́ sọ pé yẹ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dáadáa mẹ́wàá, ẹ̀yin tẹ́ ẹ̀ tí dáadáa mẹ́wàá lóṣù yìí, nínú ìparí oṣù ẹ̀ tí mú nǹkan kan wá dìde ní àwọn èèyàn bá dẹ̀ dìde ní àṣẹ pọ̀ tó báyìí, àṣẹ yín olórí burúkú pọ̀ tó báyìí nínú ṣọ́ọ̀ṣì mi. Àbájọ mọ́ságbàdúrà gbàdúrà àdúrà ọgbà, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kádúrà ọgbà rèé o, ẹ̀yin torí yín ti gbà bọ̀dẹ̀ rèé o, torí yín ti burú lọ́rùn yín ká dáa fún gbogbo yín. Ẹ̀gbọ́n tọrọ lọ́sọ ni ó ní rírì làwọn fi yín rè àti fi yín rè náà abẹ́ ègún lẹ́wà. Mo ní sẹ́ni bá sọ ní sọ, mo ní kí ló dé yìí náà fi ṣẹ̀dá mẹ́wàá? Àwọn ní àmọ́ sàn.
Ó ní àmọ́ sọ ní ó ṣe fi àní ó ní ohun ọ̀dẹ̀ sí láàrin wọn nígbà tí ó wà sí láàrin wọn ló tún wá sọ̀rọ̀ máa lọ jàre, máa lọ jàre. Ẹ̀yin ará, wàhálà wà. Jésù mìíràn fẹ́ràn owó ju ọkàn àwọn ènìyàn lọ. Jésù mìíràn kò kú nítorí ẹ̀ṣẹ̀ wa o. Jésù mìíràn yóò kú nítorí ẹ̀ṣẹ̀ wa o. Ẹ̀mọ́ tó ní tó ṣe kún tiẹ̀, ó kú nítorí àìsàn, àìlera, òṣì àti ìpọ́njú ayé wa. Torí tí Jésù mìíràn ṣe kú nù, tó bá kú rárá, mi ti ẹ̀rù pé ń pa òun, mi ti ẹ̀rù pé ń pa òun rárá. Torí Jésù fàájì ni, Jésù aláfẹ́ ni, Jésù tí ò fẹ́ ìnira kankan ni. Àbí òye ń bá yẹn, ẹni àmọ́rí ìbá kú Jésù ló ń tiẹ̀. Kámọ̀rí gan fún rẹ̀ ọ̀tẹ̀lẹ̀ kò sí nǹkan tó kàn án. Bóun jẹ́ bàláì lọ́bẹ̀ kọ̀ọ̀kan Jésù eléyìí o. Are you getting me? Kó o gbàgbọ́ jẹ́ n sòdodo fún ọ. So ní Jésù eléyìí, Jésù náà kò kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ rárá. Máa dẹ́ṣẹ̀ ǹso káyé ẹ̀ṣẹ̀ àti máa dáa. Máa dẹ́ṣẹ̀ ǹso káyé ẹ̀ṣẹ̀. Wo sọ ní Jésù, wọ́n sọ fún ọ pé ah, ẹ̀ tún wàásù Jésù fún wa. Jésù kí tó ni? Kí lábẹ́ ìlọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ṣe? Bá a ṣe ń dẹ́ṣẹ̀ tó, Ọlọ́run fààyè gbà wá, ó ṣàánú fún wa. Bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni ó lè dúró? Ẹ̀yin kan tẹ̀ pé ayé kiri yó sa ayé tí ń dájọ́ ayé tí wà lọ ni. Ìwọ náà wo ni ọwọ́ ẹnu ọkọ wo gbàǹsán rè jíìpù lọkúta ọkàn wa balẹ̀. Àwọn aláìwà bí Ọlọ́run tí ayé ń san. Ẹ̀yin ará, nínú ìjọ Jésù mìíràn wọ́n gbẹ́kẹ̀lé ọrọ̀, wọn àrí gbàlà, wọ́n gbẹ́kẹ̀lé ọrọ̀. Gbogbo ẹ̀rí pátá ilé tá a rà lọ́dún yìí, helicopter jáde, àtẹ́wọ́ hèè, ara jet, ara ékalẹ̀ 25 ní Lẹ́kì, ara éka 30 ní Àjà, àtúnra éka 50 ní Victoria Island, South Hallelujah somebody. Gbogbo ẹ̀rí ọ̀kọ́jà yẹn o. Ẹ lè gbọ́ ẹ̀rí pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo wá síbi ìsọjí, mo gbọ́ ọ̀rọ̀, ayé mi yí padà, tẹkúntẹkún ni mo fà ayé mi fún Jésù. Ó lè gbọ́ yẹn, àwọn ìsọkún bẹ́ẹ̀ o, ẹkún bó o, kí ló fẹ́ pọ́n lẹ́kọ̀ọ́ ọlọ́mọdé àárọ̀ rẹ̀ kún ẹ́ tẹ́nìkan bá ń gbọ́ ọ̀rọ̀ wo náà tiẹ̀ gbọ́ tí ó fẹ́ kún kò gbọ́dọ̀ lè sí yẹn. Wọ́n á ní àwọn èèyàn bá bànújẹ́ wá ṣọ́ọ̀ṣì, sọ́tún wá yẹ ká tó fi bànújẹ́ relé ẹ̀yìn ọmọ onílù ọ̀yà ọ̀yà high life, high life, high life, high life. Nínú ìjọ Jésù mìíràn, sórí Jésù mìíràn yìí, inú kàtídrà ní ń gbé o. Sórí Jésù mọ̀ sọ yìí, inú kàtídrà ní gbé. Ìlú ńláńlá ní sì gbé, kì í gbé ahéré, kì í gbé ìgbèríko. Olórin kan sọ, ó ní kò síbi tá a lè gbé láyé. Ó ní ìbá àṣà ahéré, ìbá àṣì àgbàlá, ó ní kò séwu, Jésù wà níbẹ̀. Ìyẹn Jésù tinú Bíbélì. Sórí Jésù mìíràn yìí, ó ti jáde láhéré ti pẹ́. Só ti yọ báyìí, inú kàtídrà ẹni ń gbé. Tọba àwọn tó sì ń wá, wọn à jẹ́ wá lọ. Wọ́n mọ ṣọ́ọ̀ṣì tí wọ́n máa wá, tí wọ́n máa lọ, àwọn bí jíjó, àwọn ọjọ́ ṣọ́ọ̀ṣì tí Jésù gidi wà. Á sì mọ bí ṣọ́ọ̀ṣì tí Jésù mìíràn wà. Kò sí ń tẹ́lẹ̀ máa sọ kí pásítọ̀ máa yọ̀nà lẹ́nu tó ọ̀bà sí kàtídrà. Ọlọ́run ò pè ọ́. Pásítọ̀ tí ọ̀bà lówó lọ́wọ́, Ọlọ́run ò pè. Pásítọ̀ tí ọ̀bà lo jíìpù ní ìsìn, Ọlọ́run ò pè nù. Ẹnìkan ní wàásù lọ́jọ́ kan gbà tí ọ̀fọ̀ pò mọ́yọ̀. Ó ní gbogbo àwọn ọ̀ràn sí Ọlọ́run tí wọ́n bá ń lo Volkswagen, tí wọ́n bá ń lo ìjàpá, ó ní wọ́n ní ìdí deliverance. Àwọn èèyàn kùn lọ Ọlọ́run mọ̀jà sì sọ lórí pẹpẹ. Mo wá rò, mo jókòó ní ọkàn mi, àwọn tí bá ń lo ìjàpá, ó ní ìdí deliverance yẹn Volkswagen àtijọ́. Ok, àwọn tí bá ń gun ọ̀kadà ńkọ́? Ok, àwọn tó jẹ́ pé márúwá ni wọ́n ń gbé kiri. Ok, àwọn tó jẹ́ pé fútuwájẹ gángan tiẹ̀ wá ni, tó gbé ẹsẹ̀ ní wọ́n fi ń wà á kiri gbogbo àdúgbò tí wọ́n fi ń ṣèbẹ̀wò àwọn ọmọ ìjọ, kí làwọn yẹn nílò? Ṣé tí wọ́n nílò ọkọ̀ jáde lè France? Ibi abágbàgbọ́dé nìyẹn. Tó jẹ́ pé we now determine the anointing Through wealth anointing tí ọba ti lówó lọ́sìn Ọlọ́run ò pinnu. Tí yàrá ń jẹ pásítọ̀ kan, àpẹẹrẹ pé kò ní pè nu. Ó sì lè má rí bẹ́ẹ̀ o, ó sì lè má rí bẹ́ẹ̀ o. Jésù mìíràn tí mò ń sọ yìí kì í gbénu, kò gbénu àrà cathedral. Abẹ́rẹ́ bá a ti ń ṣe competition cathedral ní Nàìjíríà, kò yẹ yín. Bishop yẹn àgbà wo ló bẹ̀rẹ̀ náà? Kò tó 10 years tó bẹ̀rẹ̀. Ẹ wo cathedral rẹ̀. Ẹ̀yin ọmọ, àwọn ọmọ ìjọ wọn á dẹ̀ mobilize àwọn ọmọ ìjọ, competition cathedral. A gbọ́dọ̀ kọ́ tiwa bigger than his own, and within the next one year, ògo Ọlọ́run gbọ́dọ̀ farahàn. Amen somebody, amen. Àwọn ọmọ ìjọ wà mọ́, kì í ṣe pé báyà ibi àwọn àyẹn ti gbà wọ́n o, just to show competition. Sẹ́ni Jésù mìíràn yìí, yunifásitì ni màá kọ́ kiri o. I'm telling you. O Jésù yìí ó ní interest nínú yunifásitì àti iléèwé, má sì gbọ́ ó dáa o. Ṣùgbọ́n ṣé tí Jésù rán wa nìyẹn? Ṣé iṣẹ́ tí Jésù rán wa nìyẹn? Ńgbò ló rán wa níléèwé kíkọ́? Má sì mí gbọ́, wọn sọ pé léèwé kíkọ́ ọ̀dà. Tí ṣọ́ọ̀ṣì bá ní school ó dáa, àní ọ̀yẹ́ ó di competition torí pé nìkan ń ṣe àwa náà gbọ́dọ̀ ní tiwa. Yunifásitì tá a dálẹ̀ tọ́mọ mẹ̀kúnnù ò lè wọ̀. Yunifásitì tá a dálẹ̀ tán ọmọ ìjọ gan tó yẹ pé owó onírú owó aláta la fi dálẹ̀, tán ọmọ ìjọ tí wọ́n sanwó, tí wọ́n dáwó, tí wọ́n kópa gbà náà, tí wọ́n táàsì wọ́n gbà náà, tán ọmọ tí wọ́n fẹ́ wọ yunifásitì tó ò rí wọ̀. Bàbá mẹ́ja lódò sáà sọ pé àmọ́ yìí ó tó ni. Jésù mìíràn yìí ní kàtídà ní gbé o, ìlú lánàá sì ń gbé bí Èkó, bí Àbújá, ó dẹ̀ ń gbé ìlú èbó, US, UK, ibi tí Jésù yẹn wà nìyẹn. So kì í wá sí gbèríko tíya, abúlé tíya, Jésù yẹn ìdébẹ̀ torí ọ̀fẹsẹ̀ gẹ́gàn èèmọ́ lè mọ́ lásọ. So àwọn tí ọ̀dẹ̀ bá pàdé ńbẹ̀ yẹn kan lówó lọ́wọ́. Jésù yóò dẹ̀ ta sí àwọn olòṣì ń tiẹ̀, ìrere tiẹ̀ kì í ṣe fún àwọn òtòṣì rárá. Ìrere tí máa ń lọ ọkàn lẹ̀kùn lé olówó ni pé àlàáfíà fún yín o. Olówó nìkan làlàáfíà wà fún lọ́dọ̀ Jésù eléyìí. Àlàáfíà ò sì fún tálíkà torí àwọn ò lè rí nǹkan kan gbà lọ́wọ́ wọn. Àwọn olówó ni a máa ń lọ mú ìwàásù bá nínú ilé, nínú yàrá wọn, torí olówó lè fi jíìpù ó fi tẹ́ǹdì lẹ́nu pé wọ́n lọ sí evangelism bẹ́ẹ̀. Ṣe rí àwọn tẹ́ Jésù mìíràn tá à ń sọ yìí, ọmọ tí ń ṣe dáadáa, ohun ọ̀wá ọ̀run, ayé ló ń wá. Jésù yìí ọmọdé ò lè súnmọ́. Jésù tinú Bíbélì ló ní ẹ má dán lẹ́kùn, ẹjọ́ kọ́mọdé wá sọ́dọ̀ mi, ẹ má dán lẹ́kùn, irú wọn níjọba ọ̀run. Tí ẹ ní Jésù mìíràn yìí, ọmọdé ò lè súnmọ́, torí bó lọmọdé ò ṣe súnmọ́ sàárín àti security tí Jésù yóò bá wọlé, tí yóò bá wọlé, tí yóò tún bá jáde. Ìyá tí ó bá mú ọmọ rẹ̀ kúrò lójú ọ̀nà, àwọn security ó tẹ̀ pa ni o, òdodo ọ̀ràn ni o. Torí náà Jésù eléyìí ṣe Jésù máa bọ́ máa ṣe é, tí máa sọ ọmọ tí máa gbọ́ máa mara rárá o, ọ̀rá ààyè anybody o. Sẹ́ni Jésù tòdí òní tá a pè Jésù mìíràn kì í dáríjì ọ̀tá pa, ẹnikẹ́ni ò sì lè rí fín. Ẹ ń bá sọ̀rọ̀ sí Jésù tá à ń sọ yìí, onítàn ó fò sẹ́lẹ̀ yóò kú ní o. Kì í ṣe Jésù tiwa tá ará Samaria ní láyé òní ìgbà bíi kọjá, tá a sì mọ̀ pé tolúwa nílé àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀, ṣùgbọ́n tí ò lo agbára ẹ̀. Táwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní àwọn ọmọ àrá tí wọ́n lọ bá ní, Jésù o, ọ̀gá bò lẹ́sẹ̀ ń ṣe báyìí, àwọn ọ̀làgì náà ń ṣe agbára wa, ẹ̀jẹ̀ alágbára lórí wọn, ẹ̀jẹ̀ ẹ̀ràn tí Èlíjà ṣe ni ó pe lẹ́sọ̀ kalẹ̀ ní lórí Jésù tiwa ní. Àwọn tá a wá gbà láàrin ẹ mọ̀jẹ̀ àpọ̀nrún ṣe bí wọ́n ní àmọ́ gbà búlé àwọn kọjá, ẹ̀jẹ̀ awọ́ náà mi gbà. Jésù tiwa nù, Jésù gidi nù, ó yàtọ̀ sí Jésù mìíràn yìí o. Dúró ná, lọ́ọ́ bá sọ pé Jésù mìíràn sọ pé ó ní nǹkan, ó nílò nǹkan kan lọ́dọ̀ ẹ, lọ́ọ̀ bá ní fún un, ó ti dòkú jọ́ kejì. Kò yí ọ. Ẹ̀mí Ahabu àti Jésíbẹ́ẹ̀lì ló ń bá Jésù eléyìí ṣiṣẹ́. Ọgbà àjàrà rẹ gbígbẹ́sẹ̀ léni.
Ilé rẹ gbígbẹ́sẹ̀ lé, ọ̀kadà rẹ gbígbẹ́sẹ̀ lé, mọ́tò rẹ gbígbẹ́sẹ̀ lé, wọ́n ti gba mọ́tò ń di ẹ̀ tán pàápàá kó tó mọ̀ pé mọ́tò ti kó ń di ẹ̀. Ó dàbí ìtàn kan tí mo gbọ́, àmọ́ bẹ́nu ṣe dùn tó bọ́yá fi nǹkan ẹnu ní o. Wọ́n ṣe lọ́ńchì ni ìyàwó kan bá sì lọ gbé mọ́tò ọkọ rẹ̀ tí ò sí ní, lọ́ba gbé lẹ̀ fún lọ́ńchì, lọ́ba ní òun ní nǹkan tó gbé lẹ̀, ṣùgbọ́n ò gbé mọ́tò yìí lẹ̀. Gbogbo wọn bá pàtẹ́wọ́ fún Jésù, Jésù mìíràn wọ́n pàtẹ́wọ́ fún Jésù gbàgbàgbàgbàgbàgbà. Ọkọ tìlú èbòdé ní ìyàwó mi mọ́tò dà, ó ní òun ti fọ́lọ́hún. Ọfọ́lọ́hún ó sì bá ń sọ́kò tó fọ́lọ́hún tó sì mọ̀ pé èmi mo ní mọ́tò, mo sì ní ọmọ ògùn kọ́ ọmọ fi lọ́fẹ́ lọ́ọ̀bì kan, ó sì àlẹ́ àfọ́lọ́hún. Ò lè kó bá mi, ò lè kó bá mi wájú Ọlọ́run. Ọba ti sọ fún mi kó o tó fọ́lọ́ èmi èrè ọjọ́ sọ, Ọlọ́run ò ní bínú ni ọlọ́ọ̀ bá ń gbà padà lọ́wọ́ Ọlọ́run. Ní ìyàwó bá gbéra lọ́ba dọ̀dọ̀ pásítọ̀ tó gbé mọ́tò fún gbalẹ̀ ọ̀rọ̀ gbọmọ́, wọ́n ṣàgbà mọ́tò ń di pásítọ̀, wọ́n gbé padà lé. Ọmọ pé tẹ́niyẹn tí ọba kó agídí bolẹ̀, Jésù mìíràn ọgbà mọ́tò ń di ẹ̀. Ẹ̀yin ará, Jésù tó dí òní mo sọ fún yín o, ò lè rí fi o. Ẹ ọ̀pọ̀ tí mo fẹ́ sọ pọ̀, ẹ jẹ́ kí n parí ẹ̀ báyìí. Sórí Jésù tí wọ́n sọ yìí, ó fẹ́ràn oyè, ó fẹ́ràn ipò, ó fẹ́ràn àpèlépélémọ́ pélémọ́. Sórí nínú ṣọ́ọ̀ṣì Jésù eléyìí, kò mátà ọba àgẹ punk, ó lè jẹ́ archbishop pẹ̀lú punk lórí ẹ̀. So ti yọ báyìí, bọ́ ọba gẹ bàrí wọ́ndà, ó lè jẹ́ alàgbà, ó lè gẹ táìsì tàbí kọ́ gẹ afúró tàbí kọ́ gẹ gálásì kó sì jẹ́ evangelist. Ṣé nǹkan tí mo sọ yẹ dáadáa? Yàtọ̀ sí yẹn, sórí Jésù tá à ń sọ yìí, ipò oyè ló dìbò fún, àpèlé senior apostle. Jọ mo ti ń rìn, mi ò rí junior rí láyé, mi ò dẹ̀ rí junior prophet rí. Senior ni mo máa, senior prophet mo sì wà nínú Bíbélì, ó tó kó bá junior prophet ni, àkóbá ló tún ṣe fún un. Ọjọ́ kan bẹ̀rẹ̀ sí ronú pa the word ark, hack, agbọ́ bíṣọ́ọ̀bù. Èwo tó ní hack bíṣọ́ọ̀bù? Èwo ní hack bishop? Àfàìmà kẹ́nìkan mọ̀ dìde kọ́ mọ̀ pé rẹ̀ lákẹ́ńjẹ́ gan lọ́jọ́ kan. Sórí Jésù náà tá à ń sọ yìí, ó fẹ́ràn oyè pọ̀. Tó bá jẹ́ pé Jésù yẹn ní gbénú ẹ̀, tó bá tí ì fi ọ́ joyè, inú rẹ̀ ò ní dùn. Tí a bá fẹ́ nìkan òkè táníkà nìkan máa ṣe nǹkan kan, ṣùgbọ́n máa rántí ìgbà tó dé tọ́bọ̀ ń ṣọ́ọ̀ṣì pé kànákànná wọ̀lú, ó ké màdàká màdàká, àwòdì tó bá ń lu kàmí lọ́ba lọ́wọ́ wọn. Apásítọ̀ wa ti ń gbàbọ̀dé o, wọ́n ti ń gbàbọ̀dé o, wọ́n ti ń gbẹ̀gùn jẹ o, bí wọ́n ti gbẹ̀gùn jẹ lọ́wọ́ ẹni yìí, ṣé bí ṣọ́ọ̀ṣì lọ́ba mi? Tàbá Musa kọ̀tún, tàbá Musa kòsì, ìṣàkóso ló kún bẹ́ẹ̀, wọn wà á rí àwa, ojú wọn wá ń fọ àwa dá, a fi ṣọ́ọ̀ṣì lẹ̀ fún tàbí ẹ̀kọ́ àṣírí orí ṣe náà bá gbógun tiẹ̀ tiẹ̀ yàn. Ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá yan olóyè ṣọ́ọ̀ṣì ní ṣọ́ọ̀ṣì máa dàrú. Ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá ń transfer pastor ní ṣọ́ọ̀ṣì máa dàrú. Kì í ṣe Jésù tinú ṣọ́ọ̀ṣì, kì í ṣe Jésù tinú Bíbélì òní wọ́n gbà, Jésù mìíràn ni. Fẹ́ràn oyè pọ̀, ó fẹ́ràn oyè, wọn ní wọn ò fi ń jẹ́ nǹkan kan. Ọba fi ọ jẹ, ìwọ náà jẹ fún rẹ̀. Kí ló dé? Ìwọ náà sọ̀rọ̀ rẹ lórúkọ ńgbọ̀ jẹ́ póyè lọ́wọ́ ajẹ́ ń ṣọ́ọ̀ṣì. Wọn ò fi mí joyè lọ jẹ́ kẹlòmí ò bínú kó ṣọ́ọ̀ṣì tí ò fi wá ṣọ́ọ̀ṣì mọ́. Ádẹ̀bí léèrè sọ wá ṣe é sọ, kò ṣe é sọ, kò ṣe é sọ síta. Tí ń dun ẹlòmíì kò lè sọ síta torí pé kì í ṣe nǹkan gidi ń dùn. Yẹnu ẹ wò, Jésù wo wọ́n gbà? Ṣé Jésù tinú Bíbélì ni? Jésù òkodoro, òkodoro ọ̀rọ̀, Jésù pọ́nbélé, Jésù tí ò mú kan mọ́kan nìwọ́ gbà ni, àbí Jésù dọ̀gẹ̀dẹ̀ lu náà dà sí bí ayé dà sí tẹ̀sí bí ayé tẹ̀sí? Ó dìde dúró wádìí ara ẹ̀, torí tí Jésù rí ọba dá ọ lójú, tí ọba gba Jésù gí tọ́ pé Jésù mìíràn lọ gbà, tọ́ ọba débòdì ọ̀run tí ẹ tanu o, má pé wọ́n sọ fún ọ o. Dìde dúró. Olúwa o, yẹ ayé mi wò, gbà mí lọ́wọ́ ẹ̀tàn. Jésù wọnú mi, Jésù mìíràn tó wà nù mí, ó yá jáde. Ìgbàkúgbà tí mo ti gbà, ó yá bóde nù mi. Jésù gidi, ó yá wọlé, ẹ gbàdúrà.